Igboho ó ti dé o, ti dé sí Nàìjíríà. Wọ́n ti fún ní ó ti gbà dáǹdè. Ó ti bọ́ lọ́wọ́ pé à ń wá ọ. Ẹ sì sọ ní ọ̀rọ̀ yín lásìkò wá pé abìnrin kan ọ̀rọ̀ sẹ́yìn àárín ọtí Ọlọ́run yín o, láìpẹ́ wọn á tú sílẹ̀. Ó lè ti wá dé o, ṣùgbọ́n ó ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ó ti tẹ̀lé àwọn Tinubu báyìí. Ọ̀rọ̀ tí ọkùnrin sì ń sọ, àwọn ti ní eléyìí ìṣẹ̀lẹ̀, àwọn ti ń buṣá, wọ́n ti ń bá fà á, wọ́n ti ń rojọ́ lọ́tún, rojọ́ lọ́sì. Kí ni ìmọ̀ràn yín fún Sunday Igboho látàrí ohun tó jáde lẹ́nu ẹ̀ lásìkò yìí?
Ẹ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lórí Sunday Igboho, ìgbà tó fi dé tán interview mi, èmi sọ fún pé setup ti wà ńlẹ̀ fún ọ, kó má pe Yorùbá Nation, pé tó bá pe Yorùbá Nation, wọ́n á gbé. Ìgbà yẹn gbogbo wọn ṣèpè fún mi pé irú wòlíì èwo leléyìí. Mo dẹ̀ sọ fún un, tó bá jẹ́ òṣèlú ló fẹ́ ṣe, kó o ṣe bó o ṣe wáyé o, má sọ pé o fẹ́ ṣe Yorùbá Nation ni o. Tó ti rí, tó bá jẹ́ òṣèlú ló fẹ́ ṣe, ṣòṣèlú. Tó bá dẹ̀ mọ̀ pé òṣèṣèlú, rọra jókòó ẹ. Nǹkan tí mo sọ fún gbà yẹn nìyẹn. Tó ti yé yín? Torí mo ti sọ fún tẹ́lẹ̀ pé màrìwò ọ̀pẹ ní ìràwọ̀ ẹ̀. Kò sí nǹkan tó bá ń jà sí wọn, kì í ṣàṣeyọrí. Wọn bá ṣe nǹkan kékeré báyìí, gbogbo èèyàn á sọ di ńlá, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe thousand, òkìkí ni wọ́n máa ń ní. Tó ti yé sìn, mo dẹ̀ tún sọ fún lọ́jọ́ yẹn, mo ní ẹni tó bá fẹ́ jagun, tájẹ́ bá ń rí inú ẹ̀, kì í ṣẹ́gun. Mo lájẹ́ ń rí inú ẹ̀. Mo dẹ̀ kìlọ̀ fún kó má ṣe Yorùbá Nation wọn àti Professor Akintoye. Mo ní tó bá ṣe Yorùbá Nation, mo láṣẹ wọn o. Mo pe Gani Adams, mo wọ́n ẹ̀, mo ní kó má ṣe Yorùbá Nation. Mo ti pẹ́ ẹ̀wọ̀n ni, torí àwọn ẹlẹ́mìí kùkùn ti ṣe meeting. Gbogbo àwọn ẹlẹ́mìí kùkùn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ni, Ìgbò, Yorùbá, gbogbo wọn náà jọ ṣe pé tó bá sọ pé òun fẹ́ pín Nàìjíríà, ẹ̀wọ̀n ló máa ṣe. Kálù náà, Màdé Kálù náà, mo sọ fún, mo ní kó farabalẹ̀, bó jẹ́ mínísítà ní Buhari máa fi jẹ́. Mo ní kò lè ṣeé ṣe pé á ṣẹ̀wọ̀n o. Ìpè náà ń ṣe fún mi, àjàjà àwọn bàbá kan fún àmàǹkó tó ríran fún Sunday Igboho ńgbà yẹn. Ìgbà tó fẹ́ lu Sunday Igboho ní jìbìtì ni bàbá Èkìtì pariwo, ló tẹ́ lọ́wọ́ gbogbo Oòduà Nation ní orí dọ́là gbà mọ́, kò kó chain sọ́rùn mọ́. Wọ́n máa ń kó chain sọ́rùn ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni ó gbọ́ ọ́fíìsì bàbá confam. Èyí àkẹsẹ̀ ti sọ fún un nígbà tó ń pariwo, tó àkíyèsí pé máa àkíyèsí bàbá, ẹ̀tẹ́ ló ń bá bọ̀ o, ẹ̀tẹ́ náà ló bá bọ̀ lẹ́ẹ̀dọ̀ Odùduwà, Odùduwà Nation ní bàbá confam, tó jẹ́ pé èpè ló ń kó kiri, ọṣẹ dúdú ló ń kó kiri, babaláwo ló bèsì lé, ó fi aládùúrà bójú ni. So kò sépè tí ò ṣe fún wa, kò sí nǹkan tí ò ṣe. So bá a ti sọ ńgbà yẹn lé Sunday Igboho nìyẹn. Nígbà kó tó dé, gbà tó tó máa dé, mo ti mọ̀ pé Sunday Igboho á ṣòṣèlú. Tí n bá sọ lọ́jọ́ yẹn pé òṣèlú ló máa ṣe gbẹ̀yìn, wọ́n tún máa ṣépè fún mi ni. Mo fi sọ fún un pé tó bá jẹ́ òṣèlú ló fẹ́ ṣe, kó wa lọ ṣòṣèlú ẹ̀. Tó o bá ṣòṣèlú, jókòó. Létà àwọn tó advice ẹ̀ nísìnyí, èmi ò blame Sunday Igboho. Tó ti ń sìn, bó bá lòun ebi tí ìràwọ̀ ọ̀bá sí. Ìgbà ẹni Professor Adébóyè, Professor Akíntóyè sọ pé ní gbogbo wòlíì tó mọ̀ gbogbo Nàìjíríà, mi nọ́mbà 419, pé mo sọ pé Yorùbá Nation fún àwọn àṣẹ. Nígbà tó bá gba èjì igi lòun máa jókòó sí, tó wọn máa jẹ àgbàdo. Tí ó rí àgbàdo jẹ́ ní Nàìjíríà tí mo sá lọ Kútọ́nù, láti Kútọ́nù ló ti lọ ìlú òyìnbó tó wà, tí ìlú bàbá ẹ̀ ló wà. Ó ti wọ age of plus, tó yẹ kó wá sékìtì, kó fọmọ 25 years kan máa gúnyán fún ẹ, kó máa gbádùn títí ó máa fi kú, òòrí lé wá. Mo dẹ̀ ti sọ fún ẹ̀, tó bá ń bọ̀, kó má pe Yorùbá Nation, pé tó bá ń bọ̀, tó bá ra kóòtù fún, kó ṣe pásítọ̀, pé máa ra kóòtù sílẹ̀ fún, pé pásítọ̀ ló bá rọ̀wọ́ ẹ mu, Professor Akintoye, pé kó sọ pé àwọn ti born again, God is good.
All the time.
Kí wá fún níwèé kó lọ bá bàbá Adébóyè, kí bàbá Adébóyè bless ẹ.
Ẹ̀yà fún wèé.
Ẹ màá ní kó lọ bá bàbá Adébóyè, kí bàbá Adébóyè kó bless ẹ. Àwọn tó bá jẹ́ tó kàwé wọn yẹn, àǹkó wọn yẹn, Adébóyè àǹkó ni, òun ni bàbá wọn. So bó ṣe rí nìyẹn. Àdúrà wa gbà. Mo ti sọ fún gbà yẹn, ẹ lè rí nǹkan kan gbà bráfà, ẹ lè rí nǹkan kan. Ẹ Amẹ́ríkà níbo Amẹ́ríkà pé mo sọ fún yìí. So bí ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn nìyẹn. Èmi ò blame Sunday Igboho.
Ṣùgbọ́n àwọn
Pé ẹ ní sùúrù sáwọn pé mo sọ fún gbà tí Sunday Igboho wà lẹ́wọ̀n, pé mo sọ fún pé tí wọ́n bá fi ẹ̀mí kan di, Pé wọn ò ní release Sunday Igboho. Tẹ́wọ̀n pé ìgbà tí ìyá ẹ kú, ọjọ́ kejì ní náà release ẹ, pé àwọn àjẹ́ ńgbà tó wà bẹ̀, mo ní wọ́n dé ọjọ́ tó ń lọ court, mo ní wọn ò ní dájọ́ Sunday Igboho. Mo ti pa àwọn àjẹ́ ti dé court yẹn, tí gbogbo wọn dà lọ, àwọn ọmọ Kútọ́nù, gbogbo OPC, gbogbo wọn dà lọ ńgbà yẹn. Mo ní wọ́n dè é mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n tó ọba Kánú náà, mo sọ pé wọ́n gbọ́dọ̀ fẹ̀mí kan di. Mo dẹ̀ sọ pé Tinubu bá release ẹ̀, pé ẹ̀mí Tinubu á lọ sí tó bá release Kánú náà. Tó o bá tó àkókò, àwọn ẹ̀mí òkùnkùn tó ń fìyà ń jẹ wọ́n yìí, wọ́n ń pariwo pé Buhari ni, àwọn kan tó ń pariwo tó ń bú Tinubu sì fún olórí Kánú. Tí Tinubu bá release Kánú, tó o bá tó àkókò táwọn ẹ̀mí òkùnkùn kan fún ní sáyẹn kan release ẹ̀, ẹ̀mí àbọ̀ sí. Ẹ kọ sílẹ̀, ẹ gbọ́ pé Tinubu sùn kò jí. Tó bá release ẹ̀, tó àwọn ẹlẹ́mìí òkùnkùn ló wà ní di nǹkan tó wà ń bẹ̀. Àwọn òkùnkùn ló ń da Nàìjíríà láàmú.
Àwọn ni.
Àwọn ẹlẹ́mìí òkùnkùn ni o.
So bàbá, so àìníná wa náà sì àwọn ẹlẹ́mìí òkun náà ni.
Gbogbo ìlú òdà ẹ̀ ń sọ pé kinní kankan. Ayé àtijọ́, àwọn bàbá àti ìlú bá ń dẹ̀rẹ̀, wọ́n ti mọ̀ pé àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń dà lóru. Ọlọ́run ò ṣe bì.
Kí wàá lóhun ẹbọ, kí lóhun ètùtù, bàbá?
Èèyàn mi ṣe babaláwo tó gbọ́ pé mo kọ́fá.
Ọ̀rọ̀ ní Bíbélì nǹkan bóyá ká bẹ̀ wọ́n.
Èèyàn, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Ó wà ní Isaiah 24 verse 1 kan, lọ kà ń bẹ̀.
Ẹ lọ kà ó.
Onítọ́ bá ti yí ìlànà mi padà, ohun gbogbo ìlú á máa dàrú. Bó ṣe wí fún ní ni ló máa tún ẹni tó ń tọrọ wẹ́wẹ́, tó bá lọ bá lóun náà lówó. Òun ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Àti yí ìlànà Ọlọ́run padà. Ayé ìlànà Ọlọ́run padà ni. Ẹni tó wá ń bọ̀, òjíṣẹ́ Ọlọ́run tó ń bọ̀, tó máa gbé ìlànà Ọlọ́run dúró, tínú Ọlọ́run máa fi yọ sí Nàìjíríà ló ń bọ̀ yìí. Òun lọmọ ọba ìlú Ọ̀wọ̀ yìí.
Ó ń bọ̀.
Kò sígbà tí ò ní jáde. Mo sọ fún mi, Tinubu bá kú òun bẹ̀ lénìí, ẹni tó bá bọ́ síbẹ̀ tó máa wọ́ọ̀sì ju Tinubu lọ.
Bàbá, ṣé wàá rí àwọn èèyàn bú Sunday Igboho gan o? Ha! Torí òun sọ kíní kan. Ó ní Peter Obi, Àtíkù wo wọ̀ wá sílẹ̀ Yorùbá ọ̀tọ́ bá wá. Ah!
Ẹ jẹ́ ẹ sọ fún yín, mo sọ lẹ́yìn ìgbà tó dé ìtàn interview mi, tó ti ń sìn tán interview mi, mo sọ pé tí bó bá fẹ́ ṣòṣèlú, pé tọ́ọ̀gì ló máa ṣe, pé tọ́ọ̀gì ló ń ṣe fún olóṣèlú tẹ́lẹ̀. So ẹ tó bá ti jọ tọ́ọ̀gì olóṣèlú, bọ́n ṣe ń ṣàkárá nìyẹn. Ìyẹn ò ní ìdí kan fẹ́ bu tó fẹ́ bì fún pa wọ́n gbà tó bá fẹ́ campaign. Òun fún ìwé tiẹ̀ nìyẹn. Òun ti change, àwọn tí ń change, àwọn tí ó ń fún ìwé ẹ̀ nìyẹn. Olóṣèlú òun irọ́ lóṣèlú, òṣèlú irọ́ náà pa.
Bàbá, ṣùgbọ́n sọ kíní kan gbà kan. Ẹ rí campaign. Ilé àwọn ọ̀lẹ́ kó síwájú.
Ṣé wọn ò campaign?
Àìmọ̀ látẹ̀yìn.
Ohun tí ṣé wọn ò campaign?
Àwọn èèyàn play fídíò yẹn sìn.
Ẹ no, ṣé wọn ò campaign?
Ó sọ báyìí.
Ohun tí kò campaign, ṣé yẹn ò campaign?
Àwa ẹ owó campaign gbà tó lóun wà rárá.
Ẹ bó ṣe ní nìyẹn, kò sí nǹkan tó lóṣèlú lè sọ. Ó rẹ̀ lóye bó ṣe sọ̀rọ̀ ẹ̀yàn, lóye dollars, lóye owó tó máa wọwọ́ ẹ̀.
Owó ló bá.
Ẹ jókòó, bó ṣe ní nìyẹn. Ṣé òwòwò ìwọ tó wà mẹ́ òwòwò?
Bàbá.
Wọ́n tún ṣe YouTube.
Bàbá.
Yóò wówó.
Bàbá.
So bó ṣe, èmi ò blame ẹ o. Lẹ́yìn ẹ̀, nǹkan tí mi fi blame Sunday Igboho, nígbà tó ń mú sọ́hùn, mélòó ní Yorùbá tó ń wọ́ta Yorùbá nation?
Tí wọ́n protest.
Bẹ́ẹ̀ nìkan protect, báwọn ibo ṣe ń protect fún Kálù yìí.
Àwọn èèyàn wò.
Mo kìlọ̀ fún gbà yẹn, comment tó sọ ń gbà yẹn, bí tó bá wà ń sìn, á máa sọ pé bàbá yẹn sòdùdọ̀rọ̀ fún. Ìgbà yẹn ló pe bàbá yẹn ní òdìní tí yẹn ń ṣépè fún mi, tó ti fi kú ṣèfàjẹ, tó wá bá mi gbà yẹn pé kí n discipline yẹn. Mo lóòkú ni ní èdè ní mùsùlùmí tó ṣépè fún mi ní gbogbo ẹ. Wọ́n á bá mi, àwọn ọmọ wọn ló yẹ kí n kọ́ bàbá yẹn lọ́gbọ́n pé tó bá ń kírun, kí n sọ pé kẹ́ran kó ṣí orí ẹ̀, kẹ́ran kó yọ sí, kó ṣí agbárí ẹ̀, bọ́lọ́wọ́ ṣe ń pàṣẹ. Mo ní kí wọ́n fi sílẹ̀, mo lóòkú ni.
Bàbá, ṣẹ́gbára yẹn wà ní.
Ó wà lọ́wọ́, ó wà tẹ̀gbọ́n ọmọ ọba lèmi. Tí n bá wà lórí ọba, ó tì í bá wà lórí ọba, màá lò ó.
Ó wà.
Màá lè yá lo nǹkan tó ara àjogúnbá ni nà.
Ó ń bẹ lé bíbà.
Ẹ gbàgbé gbogbo yẹn. So wọ́n wá bá mi gbà, mo ní kí wọ́n fi sílẹ̀, mo lókun ni. Ìgbà yẹn mo ń sọ fún, mo ní bó bá ṣeré fún Yorùbá, mo ní ibi náà máa fi san fún ọ. Mo ní kó má jà fún Yorùbá. Ìgbà tó máa comment ẹ ṣèyí bàbá confam náà, wòlíì bẹ́ẹ̀ náà support wọn yìí, ẹ bàbá yẹn ń ṣọmọ Yorùbá, ẹ tí kò wọ ń ṣọmọ Yorùbá. Nǹkan tó kò bú mi o, nǹkan tó sọmọ nìyẹn nígbà yẹn. Kò bú mi o, Sunday Igboho bú mi o. Ó ní ṣèyí bàbá yẹn ọmọ Yorùbá ni, ó sọ pé Yorùbá ni. Akíntóyè náà tún sọ pé Pòsàtì ìyẹn ní Yorùbá kan ò ní fi bí san rí. Ṣé kì í ṣe Yorùbá ló set Sunday Igboho? Buhari ló wá bí Málà ló wá ló ṣiṣẹ́.
Lọ́ mú.
Málà ńgbà tó ń fẹ́ launch Yorùbá Nation ń bí, ṣé Málà ló lọ arrest àwọn tó ń arrest ń bí? Kì í ṣe Yorùbá. So bó ṣe rí nìyẹn. Èmi ò blame ẹ because tó bá lọ sọ́ọ̀ ní Yorùbá Nation, á ti sọ fún gbogbo àwọn tó ṣe ẹ̀ ń sọ kátàkátà, ọmọ àlè ń sìn tó ń sọ kátàkátà ẹ̀ Sunday Igboho ẹ̀ tó ẹ̀ kò gbọ́dọ̀ ṣe Yorùbá Nation, ikú wà ń bẹ̀. Ìgbà tá à ń sọ ń gbà yẹn, tó bá support wa, tí ò jẹ́ pé ìpè náà ń ṣẹ́ kí gbogbo wa pẹ̀lú papọ̀ dúró Sunday Igboho, kérò pé bí 200 tí ó máa lọ ṣe Yorùbá Nation. Wọ́n tẹ̀ wọ́n á sọ sí ẹ̀, wọ́n bá lọ Yorùbá Nation, wọ́n fẹ́ ẹlẹ́nu méjì ní Yorùbá o, má tẹ̀lé Yorùbá o. Mo ti sọ fún lọ́jọ́ yẹn, ìrírí táwa rírí ni o, ìrírí táwa rí là ń sọ fún. Bó o lọ jagun fún Yorùbá, ibi ni o. Ìyá bó o bá kú, ìyá àjọ ọmọ ẹ̀wọ̀n ò ní dá sí lọ́ba ti sòkú ẹ̀ tán.
Bàbá ṣe wẹ́n ìjẹsọ yìí, ẹ̀rọ àdìsí náà sọ o, ẹ̀rọ àdìsí náà sọ pé èyí tí ọba ní kò lọ tó bá.
Gbogbo àwọn máa ṣe é dénú gbó wọn padà ní Yorùbá nìyẹn.
Ajẹ́ pé gàdí mọ̀ nǹkan ló
Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Ọ̀wọ̀ ni. Ọ̀wá ní kó máa lọ asọmọgbẹ́dà asọmọtẹnu igbó padà ní oríkì Ọ̀wọ̀.
Bàbá ẹ̀ túbẹ̀ yẹn sọ sà.
Bẹ́ẹ̀ ni, ó dàbí Ọ̀wọ̀ ni, asọmọdénú igbó padà, wọ́n á sìn ẹ́ lọ, wọn ní kó máa lọ, tó bá dé igbó wọn á padà lẹ́yìn ẹ̀.
Yorùbá ló jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun lọ́wọ́ àṣà ẹ̀ lọ́wọ́ ń lò. Wọ́n máa tì ẹ́ báyìí, wọ́n máa tì ẹ́ báyìí. Jẹ̀bá àwọn ajáṣin Ọ̀wọ̀ náà ti ti Abíọ́lá pé kó lọ announce.
A wà lẹ́yìn ẹ̀ lọ announce.
Tẹ̀bí ajáṣin náà lọ bá tẹ̀bọ́ ọ̀nà ti sọ fún pé kó lọ announce title ẹ̀. Ìgbà tó ń mú kí ni
Ó gba mandate ẹ̀.
Kó gba mandate ẹ̀, wọ́n á tì ẹ́ nì. Tí wọ́n rí Yorùbá, Tinubu sá lọ kó máa gbọ́.
Láyé NADECO.
Ẹ Wọlé Ṣóyínká, bàbá onírun àgbọ̀n funfun, ìyẹn sá lọ. Àlàní Kóredé tó sọ pé òun jagun, tó jagun, ó sá lọ.
Dá general.
Bẹ́ẹ̀ ni, àdúrà wa gbà.
Bàbá ọ̀rọ̀
So Yorùbá, má tẹ̀lé Yorùbá o. Tó bá tẹ̀lé wọn, tó bá ti rí àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó ti kówó fún wọn, wọ́n padà lẹ́yìn ẹ̀ o. Wọn láwọn ò ní kú torí ìgbádùn Yorùbá ń fẹ́.
Àfẹ́ kú.
Wọn ò fẹ́ kú o.
Ìdílé òfẹ́.
Ọmọ ọlọ́mọ náà ti gbogbo àwọn ọ̀nà òfìsè ọba tó lọ kóra wọn jọ, tó ní kí Sunday Igboho lọ lead, kó lọ máa lé Fúlàní. Ṣé wọn ò lọ́mọ? Ọmọ ọlọ́mọ náà tì sígbó, ṣé wọn ò ní ọmọ? Kọ́ máa gbọ́, àwọn ọba yẹn máa gbọ́, wọn ò lọ́mọ tó lè mú.
Ṣùgbọ́n Sunday Igboho ló ń
Àwọn afọbajẹ tí ó ń gbowó oṣù tó ń talẹ̀ kiri, wọn ò lóògùn, wọn ò ṣe síwájú pé àwọn fẹ́ lọ fẹ́ Fúlàní.
Ó lò lóògùn. Tó tún bá lọ sókè báyìí.
Wọ́n máa tì í pa ni. Advice ẹ̀ ń fẹ́ sọ fún, mo ti sọ fún kọjá gbó pé kó lọ dá security sílẹ̀ fúnra ẹ̀, kó máa fa àwọn bọ́ẹ̀sẹ̀ ẹ̀ṣọ́ ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ kó ti bẹ̀rẹ̀.
Wọ́n gbé wọn sí kinní bọ̀. Tó bá ṣe tìjọba àti oyè tọ́nà ìfẹ́ tó yẹ ọ̀nà ìfẹ́ bá ti fún lóyè báyìí, ọdún yẹn ló gbọ́jọ́ ikú. Ẹni mo tún padà sọ fún.
Bàbá, ṣé kó má gboyè ni?
Tí ọ̀nà ìfẹ́ bá tilẹ̀ mọ́wọ́ kàn báyìí, tó fún lóyè báyìí, ọdún yẹn ló gbọ́jọ́ ikú.
Ẹlẹ́dàá rẹ̀ kí joyè ni.
Mi sọ jù báyẹn lọ.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀.
Tó ti yé yín, kó má ṣe security fún Yorùbá, fún gọ́ọ̀mẹ̀ntì. Kò mọ nǹkan tó ń pè ní federal government o. Tinubu tó wà ń bẹ, ọmọ tó ń pè ní federal government.
Ah, kí màmá ìfẹ́ gbogbo gómìnà pátá Nàìjíríà wọ́n ti ń sá wọnú ẹgbẹ́ òṣèlú APC lọ. Eléyìí sá, ṣé Nàìjíríà ò ní di one party ṣá pẹ̀lú bó ṣe ń lọ yìí?
Àdúrà wa gbà.
Amen.
Màá ṣàlàyé nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín bí wọ́n ṣe ń dà á síbẹ̀ yẹn. Outcome ẹ̀ máa gbọ́ lénìí. Ní 1993, gbogbo àwọn èèyàn, àwọn ẹlẹ́mìí òkùnkùn Nàìjíríà, wọ́n lọ wú president mọ́ Abíọ́lá.
Ó lọ.
Wọ́n wú president mọ́ Abíọ́lá nínú ẹ̀mí. Gbogbo àwọn èèyàn pátápátá, wọ́n dà tẹ̀lé Abíọ́lá, wọ́n dìbò fún Abíọ́lá. Abíọ́lá wọlé fún president, ṣùgbọ́n kọ̀mọ́ kan jáde ńbẹ̀. Ibẹ̀ yẹn ló gbà kú. Ìyẹn wá lọ. Ìgbà tó yá, àwọn ẹlẹ́mìí òkùnkùn pátá, wọ́n ti lọ wú president má Abacha. Gbogbo party márùn-ún, wọ́n step down fún wọ́n ní àwọn step down kó ti di president, wọ́n má dìbò president.
Ìgbà tá a máa bá wa bọ̀, ó já síkú fún Abacha. Now gbogbo alẹ́ kòkò àgbáyé, wọ́n tún wú president mọ́ Tinubu. Gbogbo àwọn èèyàn máa dà tẹ̀lé ni. Result ẹ̀ ní ká wá dúró dè.
Bàbá.
Result gbogbo èèyàn máa dà tẹ̀lé ni. Abacha nǹkan ṣé ti Abacha ò defeat tiẹ̀ tí gbogbo party, ṣé kò defeat Abiola? Abiola ní tó fà jẹ́ ọba opposition ni ẹ̀. Tí Abacha parata, gbogbo president candidate step down fún.
Ṣùgbọ́n kí ni ìgbẹ̀yìn ẹ̀?
Ìgbẹ̀yìn ẹ̀ ọ̀tán, set up náà ṣe sílẹ̀ fún Tinubu. Yorùbá ò lè lọ́dún 8 ń bẹ̀. Àwọn Haúsá tó ń sọ pé wọ́n máa gbàjọba ní 2031, wọn ò lè ríjọba gbà ní 2031.
Kí ló máa ṣẹlẹ̀, bàbá?
Ẹ̀kọ́ sílẹ̀, ẹ jẹ́ ká máa wòran àti ń bá lọ. Tó bá yá, àá máa bẹ́ sticker tó kù.
Bàbá, 27 tí à ń wò yìí tó ń wò wá yìí, ṣé Yorùbá ò ní padà síbẹ̀ ni?
Mo ti sọ fún yín tẹ́lẹ̀, tí Ọlọ́run bá gbàkóso, ẹ rí pé wọn ò ní dìbò.
Kò ní síbò.
Ní 2027.
February.
January ni wọ́n gbé sí, wọ́n ti pé kún February torí ààwẹ̀.
Àwọn ewo tún ní sà?
Wọn láwẹ̀ mùsùlùmí máa ṣẹlẹ̀ ní February next year. Ṣé ó ti yé sìn? Tọ́lọ́run bá gbàkóso, ẹ rí i pé mo ti sọ kọjá, ẹ ní dìbò torí dùgbẹ̀dùgbẹ̀ kan wà lókè tó fẹ́ já sí Nàìjíríà. Ẹ má expect pé Yorùbá máa gbogbo àwọn tó bá ń dà tẹ̀lé Tinubu, ẹni tí ìyá máa jẹ ló pọ̀ nínú wọn tó bá yá o.
Tó bá àwọn G57 àwọn àwọn 57 Èkó yìí.
Ẹ jẹ́ ìṣàlàyé fún yín, tí dùgbẹ̀dùgbẹ̀ yẹn bá jábọ́, kò dẹ̀ sígbà tí ò ní jábọ́. Kí wọ́n sọ fún yín, wọn ò lè lọ́dún Tinubu ò lè lọ́dún 8 ń bẹ̀ o, APC ò lè lọ́dún 8 o. Àwọn Haúsá tó sọ pé 2031 làwọn dúró dè, wọn ò ní rí 2031 o, wọn ò ní 2031 yẹn o. So ẹja dúró ká máa wòran. Nàìjíríà ò pín o, but wọ́n lè yọ àwọn state kan kúrò tí wọ́n bá cooperate.
Bàbá, ohun tá à ń gbọ́ lásìkò yìí ni pé Trump tí ó ń kó àwọn ọmọ ogun bọ̀ Nàìjíríà yìí, tó ń tọ́ bọ̀ àwọn Áfíríkà kan yìí, wọ́n ní káwọn tí wọ́n jẹ́ president Áfíríkà, wọ́n ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn wòlíì ti ń sọ pé tí Tinubu ò bá ṣọ́ra, Trump lè padà ṣàkóbá bí ó ṣe.
Mo ti sọ fún wọn tẹ́lẹ̀, mo ti sọ yẹn kọjá
pé
pé tí Tinubu ò bá tẹ̀lé àṣẹ tí àwọn Amẹ́ríkà fún Trump, pé bọ́n nǹkan tó ní kó ṣe tàbí kí wọ́n rí ìdìbò, pé wọ́n á gbé òun àti ìyàwó àtọmọ ẹ̀, pé Amẹ́ríkà á gbé. Mo dẹ̀ ti sọ fún wọn pé Amẹ́ríkà kì í ṣọ̀fẹ́. Gbogbo nǹkan tó ń kó fún wọn tó ní ọ̀fẹ́ làwọn ń kó fún wọn yẹn, Amẹ́ríkà máa padà gbà ni. Mo dẹ̀ ti sọ fún wọn pé kò sí nígbà tí Amẹ́ríkà bá dé, kò sí nǹkan tó ń pè ní kàbá àmọ́ o. Tó bá yá, Amẹ́ríkà, àwọn foreign country yẹn, wọ́n máa wá máa control Nàìjíríà ni. Ẹ pé gbogbo wọn ti ń sọ̀rọ̀, àwọn máa bá Nàìjíríà jagun. UK náà sọ, ẹ Russia sọ, ẹ kíní kan sọ. Tí ó ti ń sìn ànímọ́nì tá a ní tá a mọ̀ ń lò náà fẹ́ wá bá wa lò. Resources tá a ní, ojúmọ̀ kú òun bẹ̀ o. Àwọn foreign country ìkan ní gbogbo wọn o. Ẹ̀ Chinese lè máa lérí, òun á ṣe báyìí, Russia lè máa lérí, kan ní wọ́n. Tèmi Russia ló lọ gbé guide fún Venezuela, Maduro tó ń gbé, pé wọn ò lè rí tí wọ́n gbé.
Venezuela, okay.
Ìgbà tó máa pa president Iran yìí, ṣèbí Russia àti kíní wọ́n fi nǹkan guide wọn, wọ́n dẹ̀ pa wọn mọ́ bẹ́ẹ̀. Tàbí kì í sàwọn ló guide wọn, ló fún wọn ní confidence. So nǹkan tèmi fẹ́ sọ fún yín nìyẹn bọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ máa já. Mo sọ fún yín pé ológun sì máa rú Nàìjíríà kí Nàìjíríà tó wá settle. Mo dẹ̀ sọ tẹ́lẹ̀ nígbà yẹn kí coup tó leak, mo ní ìjọba tó bá fẹ́ gbàjọba, tó bá jẹ́ gbé olè ló fẹ́ máa jà, mo ní coup wọn fail. Àwọn tí coup wọn fail, olè náà fẹ́ wá jà. Tó bá yẹ kí wọ́n fẹ́ ṣe taráàlú, coup wọn ò ní fail. Olè náà fẹ́ wá jà, owó tó kù náà tó fẹ́ máa kó. So bó ṣe rí nìyẹn. Tó ti yé yín, wọ́n máa lo third time, wọ́n máa ṣe gbogbo wọn yẹn. Ẹni tó bá rówó tiẹ̀ kó jagbà lọ́wọ́ wọn. Tèmi nìyẹn. Kí dùgbẹ̀dùgbẹ̀ tó ṣe kí ni, owó ìjọba ni.
Tó bá di jàgbà, àwa láà lè jọ jàgbà, àní àwa ò ṣe pẹ̀lú ẹnì kankan.
Ẹ̀yin wòlíì.
Èmi tèmi, àwọn wòlíì náà ń jẹun, àwọn wòlíì kan ń gbàdúrà fún wọn ni. Tí ó ti yé, àwa ò ń ṣe wòlíì ìjọba, àwa ò dẹ̀ tàràn jẹun. Nǹkan tọ́lọ́run bá rán wa làwa ń ṣe. So bó ṣe rí nìyẹn, bọ́rọ̀ àwọn tó ń dà sí APC ṣe rí nìyẹn o.
So àwọn náà gbogbo kọ́ kí Tinubu ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́ ẹ̀ pé wọ́n tàn torí wọ́n tẹ̀lé àwọn Abacha tẹ̀lé
Mo ti bó ṣe bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn.
Tó padà já síbi tí.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa já sí ni kẹ́ máa wò.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni, federal government o, kí ló sọ fún yìí? Èkíní, Sunday Igboho tó ń ṣe gàràgàrà kò sínú ẹgbẹ́ o. Ẹ wo Gúnmi.
Onírùngbò yẹn ó kẹ́.
Bó ṣe ń sọ̀rọ̀ tó, bí wọ́n bá mú lénìí, àkàrà túnṣepo.
Tọ́ bá tẹ̀.
Tó bá mú, gbogbo àwọn tó máa ka nǹkan àbàjẹ́ ní Nàìjíríà, gbogbo àwọn ọba yín àtàwọn ọmọ yín tó parapọ̀ mọ́ àwọn Haúsá tó lọ fi Chinese wa gold, gbogbo ẹ̀ ló máa kà. Àtọ́ wá náwó yàwó yàwó bí àwọn ọba yín kó ọkó tó yẹ pé wọ́n wà pẹ̀lú àwọn tó fi Chinese ja gold, tó fi ń pa àwọn èèyàn níbi tílẹ̀ gold bá wà. Àwọn ọmọ yín wà nú wọn o. Àkàrà túnṣepo, á máa ka gbogbo ẹ̀.
Gúnmi.
Bẹ́ẹ̀ mo sọ fún yín. Àwọn kan ní wọn ò mú Gúnmi, wọn ò mú Gúnmi. Gúnmi wà nú ẹgbẹ́ náà. Ó láwọn tó hàn lè mú Nàìjíríà.
Tí wọ́n belong.
Bẹ́ẹ̀ ni, tó bá mú ọba irú Babangida nǹkan nìkan sọ pé òun fẹ́ mú. Nígbà kan wọ́n ní wọ́n máa pè lẹ́jọ́, ó sì ìwé kan Abíọ́lá kí ní àwọn ọmọ Abíọ́lá. Bí ọba Tinubu bá sọ pé òun fẹ́ ń Babangida, kò ní pósù 6 tí wọ́n máa gbàjọba lọ́wọ́ ẹ̀. So àwọn kan wà tó ń pè ní mafias.
Ọbásanjọ́ ńkọ́?
Àwọn kan wà tó ń pè ní mafias.
Àwọn kàbá.
Tó ti yé sìn nǹkan tó ti ẹjẹ́ ń sọ̀rọ̀ Ọbásanjọ́ fún yín. Ọbásanjọ́ máa ń ṣe bí obìnrin ni tẹ́lẹ̀, ó máa ń ṣe kúbẹ́kúbẹ́ lọ́wọ́ Haúsá ni. Ṣùgbọ́n gbà tó tẹ̀wọ̀n dé ni wọ́n mú lọ sí ìlú Ọ̀wọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ti ìlú Ọ̀wọ̀ dé tí ò bẹ̀rù ni àwọn Babangida àwọn yẹn ti lọ bẹ̀ rí, ni wọ́n sọ pé bàbá ti kúrò ní Mugun, ni wọ́n mú lọ sí Niger State, ni wọ́n lọ ní kó lọ wo ayé. Ó ti lọ wo ayé lọ́wọ́ ló lọ wò. Ibẹ̀ ló mú Yar'Adua lọ, kò mú Yar'Adua lọ sọ́wọ́. Àtìgbà ẹni ìbẹ̀rù mọ́, ó máa ń bẹ̀rù, ó máa ń ṣe kú bẹ́ẹ̀ pẹ́ bá àwọn Haúsá ni. Nǹkan tó mẹ́jọ dára Olútóyè sọ fún gbà yẹn nìyẹn: má ṣe bí pẹ́pẹ́ láwọn abẹ́ àwọn Haúsá, mú àwọn ọmọ Yorùbá kó máa kó wọn sí post. Bó ṣe lọ sọ fún àwọn Haúsá nìyẹn, lọ́n fi dá Mẹjọ Olútóyè, ọmọ Oòduà ni, lọ́n fi dá dúró ní army. Lẹ́yìn ìgbà tó ń mú lọ bẹ́ẹ̀ yẹn, tó ń mú lọ pé mo máa ń sọ fún yín pé Ondo State ní first ní àwọn alágbára the whole world, lẹ́yìn náà Niger State ló máa yàn.
Àwọn alágbára.
Bẹ́ẹ̀ ni, Ondo State ló máa yàn, lẹ́yìn Ondo State, Niger State.
Táwọn tẹ̀mí tọ̀hún.
Àwọn alágbára pátá ni.
Agbára ayé.
Bẹ́ẹ̀ ni, tí ó ti ń sìn ìgbà yẹn ni òun bẹ̀rù mọ́ ni wọ́n gbé lọ làwọn yẹn. Nígbà tó dé ni wọ́n gbé lọ sí Niger State. Niger State yẹn ló mú Yar'Adua lọ nígbà tó ń fẹ́ dìbò, pé kó lọ mu omi, kóun mu omi kan, omi ẹnìkan ló fi hàn, nǹkan míì kò fi hàn. So bó ṣe rí nìyẹn. Òun lọ́ba Ọbásanjọ́ òfin bẹ̀rù mọ́. Tó bá ti gbé ẹ lọ sí ìlú Ọ̀wọ̀, bí tó ń gbé àwọn Awólọ́wọ̀ lọ, bọ́n ti gbé wọn lọ yẹn, ẹ̀yẹ sọ, wọ́n máa sọ fún ẹ pé ikú Ọlọ́run ló lè pa ẹ́.
Ṣùgbọ́n bàbá. Bàbá.
Bẹ́ẹ̀ ni, bí Ọbásanjọ́ ti wà, ikú Ọlọ́run ló lè pa nígbà tó tún lọ sí ìlú Ọ̀wọ̀ tó ti dé.
Bàbá, lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ yìí náà, tá bá sọ nípa past president tó mọ lẹ́tà kọ dáadáa, olóyè Àrẹ̀mú.
Ẹ á mọ gbogbo wọn yẹn ọ̀tọ̀.
Kò kọ́ sí Tinubu yìí, ṣé ẹ̀rù ń bà Àbọ̀ kọ́ lẹ́tà sí Tinubu ni.
Tó ti yé sìn. Ẹ ní sùúrù.
Kọ̀rẹ́tà.
Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣó ti yé sìn? Nàìjíríà ó ti wà change many fashions. So bó ṣe rí nìyẹn.
Tó lákòótán ṣá, nǹkan tí ó kó ọ̀rọ̀ tá a sọ nípa títí Sunday Igboho ni pé.
So advice tèmi ti fún kó lọ ọ, kó fi àwọn yẹn, kó máa fi wọn sílé senator, kó máa fi wọn sílé gómìnà kan máa ṣọ́ bẹ́ẹ̀, kó máa bẹ̀ sí í rí.
Ó ní kó lọ ní security.
Sí ẹ bẹ́ẹ̀ ni, kó má ṣe fúnjọba. Bó bá ṣe fúnjọba, wọn á mú un bẹ̀ o, wọn á pa ń bẹ̀.
Tó bá lọ gboyè pòun gboyè lé lórí Apá ń bẹ̀.
Ilé Ifẹ̀.
Tó bá yá, màá sọ fún yín, mo sì máa sọ̀rọ̀ ẹ̀ fún yín.
Bóyá.
Ọ̀rọ̀ Ilé Ifẹ̀ àti Ọ̀nà Ifẹ̀ ló kó bá Awólọ́wọ̀. Ẹ máa gbọ́ ìsìrì yẹn tó ń fi ṣépè fún Awólọ́wọ̀. Kò ségun tí Awólọ́wọ̀ gbà. Ẹni nọ́ọ̀sì máa sọ bí ọ̀rọ̀ Ọ̀nà Ifẹ̀, Adésọjí Adérẹ̀mí àtọ̀rọ̀ Ilé Ifẹ̀ ṣe kó bá Ọ̀nà Ifẹ̀ tí ẹgbẹ́ wọn yẹn fi dàrú.
Tó fi kó bá Awólọ́wọ̀.
Gbogbo kó bá Awólọ́wọ̀.
Action Group.
Bẹ́ẹ̀ ni táwọn kọ́dá fi yàpá bó ṣe bẹ̀rẹ̀. Màá sọ ẹ̀sìn fún yín, typical word tó bá màá sọ rílì ẹ̀ fún yín. Tí ọ̀pọ̀ ọ̀wọ̀ náà ti lọ́ọ̀ṣì ìlú òyìnbó náà ti form ẹgbẹ́ ọmọ Odùduwà. No, ẹgbẹ́ ọmọ Odùduwà Afẹ́nifẹ́re yìí, Ọ̀wọ̀ náà ti wá launch ẹ̀. Action Group 1951, ìlú Ọ̀wọ̀ náà ti launch ẹ̀, Palace Ọlọ́wọ̀. Gbogbo ọba Yorùbá include ọba Benin.
Wọ́n wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọ̀wọ̀ náà ti launch ẹ̀. So ẹ wá gbọ́ briefly nǹkan tó fa wàhálà gan-an, bí wàhálà Awólọ́wọ̀ ṣe bẹ̀rẹ̀. Awólọ́wọ̀, àwọn kan Awólọ́wọ̀ lọ sí India, Awólọ́wọ̀ lọ sí India. Ọ̀wọ̀ náà ti búdà Awólọ́wọ̀, Akíntọ́lá, Ọmọborí Owó, Ajáṣin. Wọ́n sọ fún Awólọ́wọ̀ tó ní bí Ògún ṣe jẹ́ lára ẹ̀ mọ́, kó máa fàdúrà kún ọ̀rọ̀ tiẹ̀ nígbà tó ń bùdí ẹ̀. Ajáṣin náà, kó máa fàdúrà kún ọ̀rọ̀ tiẹ̀. Ọmọboró àti Akíntọ́lá, Ògún jẹ́ lára wọn, kò sí dán tó wọn lè pa ní disappear. Tọmọboró bá wà mí tẹ́ bá ń lé ẹ̀ bá ní mọ́tò mi, òun ló dẹ̀ jẹ́ secretary fún wọn gbà. Ọmọborí Owó, Ajáṣin jẹ́ president. Ọ̀wọ̀ náà ti búùdì gbogbo wọn lọ sí India o. Na India ni ló ti mú un irọ́. Wọ́n ti sọ ìwọ ní ká bí wọ́n dẹ̀ ṣe wọn. Ajáṣin kì í lọ ọlọ́pàá lé ẹ̀ tí tó fi kú. Á jókòó sí faranda ẹ̀ báyìí ní agbéwé ẹ̀ dání.
A máa kà á.
Kò sí baba ńlá ẹnìkan tó lè wọlé lọ bá ń bẹ̀. Kò sí bó ń ṣe tó.
Bàbá, ẹ ṣeun, ẹ ṣé o.
Ibi iná ti sè.